Ọlọ́run dáadáa lọ́lọ́run mi, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Na today.
Àní Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ó ṣùọ̀jù.
Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọba tó dá mi sí, tó fún mi láyọ̀, ó tún gbé mi ga sórí àtẹ̀gùn ńlá. Kò jẹ́ kí n tọrọ jẹ, kò jẹ́ kí n taraka o.
Thank you, Jesus.
Kábíyèsí alágbára ni. Á Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Mo ní mélòó máa sọ, mélòó máa rí kà ó nínú gbogbo rẹ̀ tólúwa ṣe fún mi.
How many?
Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn, kábíyèsí ọba alágbára. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Yes, sir.
Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé.
Na my father be that.
Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀.
Àtúbàjáyé Yes, sir.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé.
Ó yá àgbà ẹ̀bùn lọ. Ayé ò tó.
Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Jíjẹ́ ní Oh, You are great, Lord.
Ta ni ká fi ọ́ wé, ẹlẹ́rù níyì o?
Nobody man.
Ọba tó ṣe gbogbo nínú ohun gbogbo. Atẹ́rẹrẹ kárí ayé, àtòfarati. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, bàbá mi àgbà o, jẹ́jẹ́jẹ́ ni mo máa ṣe. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run Kí ni máa fi san oore rẹ bàbá? Kí ni máa fi san oore rẹ ọmọ? Kí ni máa fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ bàbá?
Ọba tí ń jẹyán.
Kí ni máa fi san oore rẹ ọmọ?
Bàbá mi gbọ̀bẹ̀ tẹ́lẹ̀.
Kí ni máa fi san oore rẹ ẹ̀mí mímọ́ o?
Kábíyèsí yẹ́sẹ̀.
Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ bàbá? Kí ni máa fi san oore rẹ ọmọ?
Ọpẹ́ ló jẹ rẹ̀.
A ní kí ni máa fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Èjẹ bàá èjẹ kọ́kọ́rẹ́ yẹ́sẹ̀.
Kí ni máa fi san oore rẹ bàbá? Kí ni máa fi san oore rẹ ọmọ? Kí ni máa fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. God, you are so good. God, you are kind. God, you are wonderful. My Lord, you are excellent.
Wíbẹ̀.
God, you are so good.
You are so good.
God, you are kind.
Ó ti lọ káìjù bàbá.
God, you are wonderful. My Lord, you are excellent.
Hallelujah.
Excellent is thy name. Excellent is thy power. Lord, you are wonderful. My Lord, you are excellent. I say, God, you are so good.
Ó ti lọ pọ̀ jù bàbá.
God, you are kind to me.
Tuale.
God, you are wonderful. My God, you are so excellent.
Kábíyèsí o.
Excellent is your name.
Yes, girl.
Excellent is thy power. God, you are wonderful. My God, you are excellent. God, you are so good. God, you are kind. God, you are wonderful. My God, you are excellent. Excellent is thy name. Excellent is thy power. Lord, you are wonderful. My God, you are excellent. Give me oil in my lamp, keep it burning. Give me oil in my lamp, I pray. Give me oil in my lamp, keep it burning.
Ó ṣá prápra.
Keep it burning till the days go by. Give me oil in my lamp, keep it burning.
Epo.
Give me oil in my lamp, I pray. Give me oil in my lamp, keep it burning.
Kó máa tàn.
Keep it burning till the days go by. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Ó ti mú mi gbàgbé. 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 Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan.
I don forget am.
Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Na so.
Ọba tí mo pè tó jẹ́.
Kábíyèsí.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ha ha.
Ọba tí mo pè tó jẹ́.
Wíbẹ̀.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan.
Èmi ò rúbọ fẹ́ṣù mọ́ gbangba.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́.
Sórí ètò lónìí o, a tún ti dé abalẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ẹ má mà bínú pé mo pẹ́.
Máa jọba lọ.
Ire tí mo kò lọ́nà lọ́jẹ̀ ń pẹ́.
Jọba lọ, Olúwa.
Ire tí mo kò lọ́nà lọ́jẹ̀ ń pẹ́. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lónìí.
Kábíyèsí tá.
Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o.
Alágbára.
Níbẹ̀ ló ti ń dún, tó ti ń jáde, tó ti ń ṣàìn, tó ti ń ṣẹ, tó ń tẹ parapara, tó ń já pòpò. Mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ lónìí, ẹ máa rí pé mo pẹ́. Iṣẹ́ ọmọ náà mo rèé ṣe tí mo pẹ́, ẹ má bínú. Mo rẹ́yìn èèyàn wa tẹ́ ti ń wọlé o lórí Instagram, lórí YouTube, lórí Facebook. Ẹ Fẹ́mi Adégoróyè, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọlára Sàlámì Aládé Olúwaṣeun, mo rẹ́yìn náà o. Aláṣẹlà Olúwatósìn Kamaldeen Switzerland, mo rí yín. Wọ́n ní congratulations. Chinelo Uba, mo kẹ́yìn náà. New improved Ẹ̀ẹ́dẹ́fà Aláwìyé, mo rí yín. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, ẹ kú àbọ̀. Wọ́n ní ó kọjá bìkíáfù máa sọ̀jà bọ̀, mo lẹ́yìn náà o. Wọ́n ní proud work 2020, yes sir. Wọ́n wá gbèsè lóríṣiríṣi, wọ́n ní congratulations àyànfẹ́ Olúwa ẹ̀yẹ́sẹ̀ bàbá ló ń ta congratulations, ẹ ṣeun. Máyọ̀kún Òkúbóyè, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Àní lónìí o, lónìí ẹ ọmọ mi àyànfẹ́ Olúwa ó ṣe graduation lónìí. Yàmí tùkàtùkà, ọmọ mi ló mi graduate. Yàmí tùkàtùkà, nǹkan tó jẹ́ ń pẹ́ náà nù. Ẹ mọ yàmí tùkàtùkà yẹ́sìkẹ́. Ẹ̀rẹ́ mi náà nu fọ́tò ni, ẹ̀rí mi nu fọ́tò, ẹ mọ̀ lẹ́ẹ̀rí mi. Yàmí tùkàtùkà, ọmọ mi ló mi graduate. Ee àyànfẹ́ graduate lónìí despite coronavirus, despite pààràyè lọ ṣe graduation tó le, ṣùgbọ́n a lọ. Ẹgbọ́n mi sẹ́ń gbọ́ yìí, Olúwa ń dábìrà, ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ rèé. Àyànfẹ́ Olúwa Elizabeth Olúwa ń dábìrà, ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ nù ẹgbà.
Àná lọ́run ṣe ìsà o.
Bàbá ṣe bẹ́ẹ̀.
Bàbá mi ṣe ìsà o. Ó ṣe ìsà o. Ọba lọ́wọ́
Authentic ni.
Tí yọmọ rẹ̀ nínú ẹkùn ayé.
Tested and trusted.
Ọlọ́wọ́ kọ̀ọ̀kọ̀rọ̀ tó bá ní gbani lójoojúmọ́. Bàbá ṣe ìsà o. Bàbá ṣe ìsà o.
Sálẹ̀.
Adágbàjá ayé má jàyà lóró. Ó ṣe ìsà o. Ọbẹ̀ Èdùmàrè tó jí aráyé láàánú.
Bàbá mi ló ké sí.
Olúwa ọba tó jẹ́ èmi ni èmi ni o.
Bàbá mi ló jẹ́ bẹ́ẹ̀.
Àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani. Kárí ayé ṣe kísà o. Ó ṣe kísà o. Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ ṣe kísà o. Ó ṣe kísà o. Ọba èkú ṣe kísà o. Àló ṣe kísà o. Alágbára ṣe kísà o. Ó ṣe kísà o. Ọba tó ní kí n máa bí tí mo fi ń mí. Ó fún mi lójú mo fi ń rí. Ó fún mi létí mo fi ń gbọ́ràn. Ó fún mi lẹ́nu mo tún fi ń kọrin.
Mo tún fi ń jẹun pẹ̀lú ẹ̀.
Olórí ayé ṣe kísà o. Bàbá mi ṣe kísà o. Olórí ayé ṣe kísà o. Ọba ògbó ṣe kísà o. Alágbára gíga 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 gíga.
Àtọ́bàjáyé mọ̀jáyà lóko.
Gíga. Òbírí èkú àtìpọ̀jọ́ kúdà. Ọba òkè tó bẹ kúkò tó kú lẹ́rú. Òkú tèrè kú ọba tí kì í jẹ̀bi. Akúkú ọba tí kú ṣe lọ́ba. Kókiri kókiri pópópó Èdùmàrè tó kó tó kó tayọ ọjọ́ tó tẹ̀ ìtàn.
Jesus.
Kábíyèsí olórúkọ ńlá. Ó ṣe kísà. Ó ṣe kí nínú ayé ṣe kísà. Nínú ayé ṣe kísà. Lójú ọ̀tá ṣe kísà.
Dábìrà. Ó dábìrà.
Ó ṣe kí ni Èdùmàrè ń dábìrà, Olúwa ń dábìrà. Àyànfẹ́ Olúwa rèé o, Elizabeth Olúwa ń dábìrà, ọmọ Agboola. Ó ṣe graduation lónìí, àdúpẹ́. Despite pé coronavirus wà lóde, coronavirus wà ń ta, àwọn ẹgbẹ́ ẹ̀ ti bá coronavirus lọ, ṣùgbọ́n Olúwa jẹ́ kó wà láyé, kó wà láàyè. Ó ṣe graduation náà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yàmí tùkàtùkà, ọmọ mi lọ́mí graduate, yàmí tùkàtùkà. Olúwa ń dábìrà, Olúwa ń dábìrà. Ẹgbà, Lord, you are so good. Olúwa ò ṣé gan ni ébà.
In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being.
In him we live, in him we move, in him we have our being.
Lord, you are so good. You are worthy, Lord, of all my
Nínú Olúwa là ń rìn, nínú Olúwa là ń gbé, nínú Olúwa la ti ní ìṣerere wa.
Lord, you are so good. You are
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá àyànfẹ́ sí dọjọ́ òní, tó jẹ́ kó ṣe graduation rèé. Màmá wípé the sky is just the stepping stone. The sky is just the beginning. Àwọn kan ní the sky is the limit. Limit kẹ̀ kò débi kankan, ó ṣe bẹ̀rẹ̀ ni. Ayó, àdúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn èèyàn tẹ́ ń celebrate ẹ̀ pẹ̀lú wa, àdúpẹ́. Mọ́mí wa Olúbámikẹ́ Dúródọ́lá, wọ́n ní congratulation àyànfẹ́ Olúwa, àkú oríire náà, yóò ṣọmọ fún ẹ̀ka lẹ́ lórúkọ Jésù. Ẹ ṣeun. Àwọn mọ́mí wa tá a fi lé lọ́wọ́ náà nù, wọ́n mọ̀ gbà tá a ṣèkómọ rẹ̀, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìyá tán dúró fún wa ń gbà náà rèé. Máyọ̀kún Òkúbóyè, ẹ ṣeun o. Wọ́n ní congratulation girl, ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́, thank God. Ee, Adùnọlá, orí yín o láti UK, wọ́n ní good day, sir. Ẹ̀yin èmi ò rákàntì yín ni o, tí bá rákàntì yín, wọ́n ti send owó yín sí àkáǹtì Nàìjíríà lẹ́lẹ́ máa send. Ojoojúmọ́ làwọn update ẹ̀. Ẹ send àkáǹtì yín lẹ́yìn ètò, ó send owó yín. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá yẹn náà rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ máa bá wa yín lé kánná. Ẹ bá yẹ̀ ń wọlé, ẹ máa bá wa appreciate ẹ̀. Ọkọ̀ yà, be careful. Lord, you are so good. Hallelujah.
You are exalted, Lord. You are exalted, Lord. You are worthy to be praised. You are exalted, Lord. You are exalted, Lord. You are worthy to be praised. Lord, you are so good. You are worthy, Lord, of all my praises. Lord, you are so good.
Exalted, you are my God most high. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run. Mójúbà rẹ o, àkọ́dá ayé.
Adùnọlá láti UK.
Aṣẹ̀dá.
Lẹ́yìn ètò, ẹ máa retí owó yín.
Ègbè lẹ́yìn o.
Tẹ́ ẹ bá tún wá lọ́lọ́run bá ṣe é, tẹ́ ẹ bá tún jẹ̀bùn lónìí, a lè send ẹ̀ pọ̀. In the next 10 minutes, a máa ṣí ojú òpó wálẹ̀, kẹ́ ẹ tún mú nọ́mbà, kẹ́ ẹ béèrè béèrè, ká lè béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ jẹ̀bùn. You are doing good hàn. Ẹ wo, mo lọ́mọ mi ń ṣe graduation lónìí. A ṣeun, adúpẹ́ lọ́wọ́ Augustine Adémọ́lá Oyinlóye, ẹ ṣeun. Èrèlú àgbáyé Jésù, mo kẹ́yìn náà, ẹ ṣeun, adúpẹ́. Tèmídayọ̀ Ògúndìran, ẹ ṣeun o. Máyọ̀kún Ògúnbóyè, wọ́n ní congratulations gẹ́, ẹ ṣeun, adúpẹ́. Yes, gbogbo ẹ̀ tẹ́ ẹ bá wa ṣayọ̀, ayọ̀ àmọ́ dọ́dọ̀ ẹ̀yin náà, ariwo ayọ̀ kò ní tán lé yín. Tùnà àti olú ẹ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò. Tùnà, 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 ṣàlàáfíà ni, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yàrá Dayọ̀ Agboola Radio TV láti bí láti the world. Mo ní Baltimore láti kalẹ̀ sí, nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ Babalọ́tà ní studio láti bímọ ẹ̀ jáde o. Ẹni máa kàn sí wa lórí Facebook page sí Samis Dayo Agboola, Dayo Agbomide Diamond, Babalonta àti Dayo Agboola Radio TV. Lórí YouTube wa ń kọ́ o, ẹ kàn sí wa lórí Babalonta TV, ẹ tún kàn sí wa lórí Dayo Agboola TV. Lórí Instagram ńkọ́, àwọn kan wò wá lórí Babalonta, àwọn kan wò wá lórí Samis Agboola. Ìjọba tí wò wá bẹ̀, ẹ máa wọlé. Aláṣẹlà Olúwatósìn Kamaldeen, wọ́n ní wishing her greater height, ẹ ṣeun. Wọ́n ní happy for you, proud daddy, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́, thank God. Ìrètí yìí náà ó dé. Ébà, kí la máa sọ, kí la máa wí? Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. What shall I say? Thank you, Lord. Ébà.
All I have to say is thank you, Lord. Mo ní kí ni màá rí wí fún Olódùmarè? All I have to say is thank you, Lord. Ọba tó dá wa sí, tó pa wá mọ́ o bàbá. All I have to say is thank you, Lord. Thank you, thank you, Lord. Ah, thank you, Lord. All I have to say is thank you. Oh, thank you, Lord, thank you, Lord. Baba, thank you, Lord. All I have to say is thank you, Lord.
Àbí kí la máa sọ fẹ́lẹ́dùmarè? Ohun táṣọ náà ni pé bàbá ò ṣe, bàbá dúpẹ́, bàbá ẹ ṣeun. Thank you, Jesus. Olúwa nìkan náà ló ní final say. Ébà.
As the final say. I say, who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes a way where there is no way. Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes a way where there is no way. Jehovah has the final say.
Jehovah ló ní gbogbo ọ̀rọ̀, Jehovah ló lòpin ohun gbogbo. Ọpẹ́ ni fún Jehovah, ọpẹ́ ni fún Elédùmarè, ọba alágbára ńlá, ọba òbírí ìkú, ọba ajíṣaláyé lóore, ọba Èdùmàrè tó ń ṣe mí láàánú, Olúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni. Ẹ̀yin ẹ̀sìkẹ́, àdúpẹ́ lọ́wọ́ Olúwa. Ó jẹ́ káyànfẹ́ Olúwa kó ṣe tán. Ẹ̀yin Olúwa ṣeun, Olúwa ṣeun, àrógun àìsàn, àrógun kú, àrógun jókòó lé ẹ, àdúpẹ́ lọ́wọ́, thank God. Ébà.
Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes the way where there is no way. Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes the
Hallelujah. Awesome God, we thank you, worship you, we give you all the praise, we give you all the honor, we give you all the adoration. You are the King of Kings, Lord of Lords. Hallelujah.
God, awesome God.
Yàmí tùkàtùkà ọmọ mi lọ́mí graduate, yàmí tùkàtùkà, ó yá yàmí tùkàtùkà, èèbà.
Mani awesome God. Awesome God. Olúwa ọba tí jẹ́ èmi ni èmi ni o. Awesome God. My great Redeemer. Awesome God. Awesome God. Awesome God. Awesome God. Awesome God. I say mighty God. Mighty God. I mean mighty God. Mighty God. We give you praise, give you praise. Awesome God, awesome God. I say we give you praise, we give you praise. You are the mighty God, mighty God. For you are highly lifted up, awesome God. You are highly lifted up, mighty God. I say you are highly lifted up, awesome God. You are highly lifted up, mighty God. Whose report will you believe? I shall believe the report of the Lord. I say, whose report will you believe? I shall believe the report of the Lord. His report says I am healed. His report says I am filled. His report says I am free. His report says victory. Whose report will you believe? I shall believe the report of the Lord. I say, whose report will you believe? I shall believe the report of the Lord. His report says I am healed. His report says I am filled. His report says I am free. His report says victory. Ẹ bá ń rá bàbá bọ́ọ̀bà ògo. Ọba tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀ rẹ̀rẹ̀ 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 kárí ayé. Ẹ bá ń rá bàbá fọlọ́run mi o. Ọba tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀ rẹ̀rẹ̀ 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 kárí ayé. Ó kárí ayé o, ó kárí ayé. Bàbá kárí ayé o, ó kárí. Atóbi jùlọ kárí ayé o, ó kárí. Alágbára ńlá kárí ayé o, ó kárí ayé. Olúwa kárí ayé o, ó kárí ayé. Bàbá mi kárí ayé o, ó kárí ayé. Elédùmarè kárí ayé o, ó kárí ayé. Àló kárí ayé, ó kárí ayé. Ó kárí ayé, ó kárí ayé. Alágbára ńlá kárí ayé o, ó kárí ayé. Atóbi jùlọ kárí ayé o, ó kárí ayé. Ó kárí ayé, ó kárí ayé. Things are getting better. Things are getting better. For the Lord is on the throne. Things are getting better. Things are getting better. Things are getting better.
Are getting better. Things are getting better. Things are getting better. For the Lord is on the throne. Things are getting better. Things are getting better. Things are getting better. I am going higher. I am moving higher. For the Lord is on the throne. Things are getting better. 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 For the Lord is on the throne. Things are getting better. Things are getting better. Things are getting better. Kódà náà bínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o. Ah, ẹ gbé Jésù ga sẹ́. Ó yá, ẹ gbé Jésù ga. Bínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù
Àní bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lọ́wọ́ yìí, àní ìṣẹ́jú tó pọ̀ lórí ètò lónìí mọ́ ẹ torí ètò mi fẹ́ wọlé báyìí, ká gbìyànjú àti round ẹ̀ up. Ẹ ṣeun, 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 ṣeun. Adúpẹ́ lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin.
Ọkùnrin, ẹ gbé Jésù ga.
Adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ àgbà.
Ẹ gbé Jésù
Gbogbo ẹ̀yin tí ẹjọ́ ẹ̀ ń wa, gbogbo ẹ̀yin tí ẹ bá wa kí àyànfẹ́ Tèmídayọ̀ Ògúndìran, mo kí yín o. Matilda Òkúnúbí Awẹ́, mo kí yín. Agúnbíadé Fúnmi Dúdú Christiana, wọ́n ní congrats you àyànfẹ́, ẹ ṣeun, àdúpẹ́. Irene Favour, mo lẹ́yìn náà, wọ́n ní congratulate to her, greater height, congrats. Ee Rasheedat Taiwo, mo rí tẹ́ ẹ wọlé o, ẹ kú àbọ̀. Mo ní kó tó di pa kúrò lórí ètò, ẹ jẹ́ fi àyè lẹ̀ fún èèyàn méjì kan pè wọlé kan jẹ̀bùn. Ẹ kó tó di pé a kúrò lórí ètò yìí, kéèyàn méjì ó pè wọlé kan jẹ̀bùn. Aṣí ojú òpó wálẹ̀ báyìí, ẹ pè wọlé ká fún yín nọ́mbà kẹ́ ẹ mẹ́bùn relé, ẹ̀bùn graduation. Èèyàn méjì péré, 2,000 la máa fi ṣe lónìí torí graduation àyànfẹ́ tá à ń ṣe, a máa sọ di ₦2,000. Èèyàn méjì tó bá pè wọlé in the next 5 minutes kó tó di pé àwọlé, kó tó di pé around ẹ̀ up, a ní bí ìṣẹ́jú 5 sí i lórí ètò báyìí. Afẹ́kẹ̀yàn méjì ó pè wọlé yẹ́sìkẹ́, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn, ẹ jẹ 2,000 fún graduation àyànfẹ́ Olúwa èébà.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ǹjìnà tútù orí ní o, mo ti ẹ̀yẹ wọlé, ẹ kú àbọ̀. Oyè mo lẹ́yìn náà, mo rí kẹ́ ẹ wọlé. Ẹ wò ó bẹ́ẹ̀ yẹn wọlé yẹn, ẹ pè sórí nọ́mbà yìí, 4434102426, kẹ́ ẹ béèrè béèrè, kẹ́ ẹ jẹ ẹ̀bùn ₦2,000. Kẹ́ ẹ jẹ ẹ̀bùn ₦2,000. Ẹ béèrè béèrè yẹ́sìkẹ́, ẹ jẹ ẹ̀bùn, ẹ wọlé ká fún yín ní béèrè kẹ́ ẹ jẹ ẹ̀bùn. Èèyàn méjì la fẹ́ kán pè wọlé o. Ìpè àkọ́kọ́ tí ń wọlé báwọn, ìpè àkọ́kọ́ tí ń wọlé, ká béèrè ẹ̀ kíákíá káyé nǹkan máa ń dókí. Tẹ́ ẹ bá ti gba ẹ̀bùn 2,000.
Ẹ kú ètò.
Ẹ mọ̀ káàsán bẹ̀ hùn.
Ẹ káàsán o.
Ee, ṣáàfíà ni o, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀?
Aláṣẹ bàtàbàdé síbí náà ni.
Ee, ẹ ṣeun, àrítẹ́ tí ń kí wa kú congratulation ọmọ wa, ẹ ṣé.
A kú oríire òní o.
A ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ thank God.
Ọba tó dá mi sí tó fún mi láàyè.
Àyànfẹ́ á dàgbà.
Àmín.
Á dẹ̀ ti ṣe oríire o.
Àmín, àmín. Ẹ ṣeun. Ẹyin ẹ̀bùn tá a ní fún yín lónìí torí graduation àyànfẹ́, 2,000 ní. Tẹ́ ẹ bá ti jẹ́ kẹta 2,000 nù. Ẹ nọ́mbà tá a gbé jáde lónìí, láti nọ́mbà 500 sí 510 ní ẹ̀mú kan bẹ́ẹ̀. 500 sí 510.
502.
502. Ìbéèrè yìí ó tún kọ̀ǹpútà tún gbé wá, àti béèrè ẹ̀ lẹ́ẹ̀kan rí. Ẹ tọ́lọ̀ bá ní kẹ́ ẹ jẹ́ 2,000 nù, àti béèrè ẹ̀ lẹ́ẹ̀kan rí, kọ̀ǹpútà wa tún gbé wá lẹ́ẹ̀kan sí i. Ẹ wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé ẹranko wo ló wà tó ní ọkàn mẹ́ta? Ẹranko wo ló ní ọkàn mẹ́ta?
Ẹ àti béèrè béèrè yẹn rí.
Ọkàn mẹ́ta.
Ẹ bẹ́ẹ̀ ni, ọkàn mẹ́ta, heart mẹ́ta ẹranko yìí ní. Ọ̀yá, one, two, three, four, five.
Lion. Elephant.
Ah, ẹ ṣí bàbá wa, ó dẹ̀ yẹ kẹ́ ẹ jẹ 2,000. Sorry, ẹ àti sọ lórí ètò rí, mo ní tá a bá ti béèrè béèrè táwọn èèyàn bá tiẹ̀ gbá, tá bá dẹ̀ gbá náà, ẹ máa fọkàn sí. Octopus, octopus ni, inú omi ló ń gbé. Octopus, ẹ kọ́lẹ̀ torí ijọ́ mi. Ẹ̀ẹ̀kejì tá a máa béèrè béèrè yẹn nìyẹn, ẹranko tó ní ọkàn mẹ́ta, octopus. Ẹ ṣeun bàbá wa, God bless you. Ẹ tún pè lọ́la. God bless you. Ẹ wo, àyè wà báyìí, ẹ pè wọlé, ẹ pè wọlé. A sì ní ìṣẹ́jú kan sí i. Ébà, ẹ pè wọlé kẹjọ lọ bẹ́ẹ̀. Skeribo, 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 ó ń lọ náà nìyẹn o. Saniko 79, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, àyè wà fún yín láti pè wọlé. Nọ́mbà tẹ́ máa pè náà rèé o, 443-410-2427. Tó bá jẹ́ wípé outside Amẹ́ríkà lẹ́yìn wà, ẹ fi +1 sí. Ẹ pè wọlé. Ìbéèrè wa, very simple ìbéèrè ni. Kọ̀ǹpútà ló máa mú fún yín, kọ̀ǹpútà ń dàrú ni á dẹ̀ mú wá. Ẹ bá ti jẹ béèrè, ẹ jẹ 2,000 nù. Gbogbo àwọn tá a jẹ lówó àti san, ẹ bá lòun tí ìrówó ń gbà, kó pè wá wọlé, kó jẹ́ àmọ̀. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank God. Ébà, ẹ wo, ọ̀lọ́ o, ọ̀lọ́ o, ọ̀lọ́ o, ìtàn lọ, ìtàn náà nù.
Jẹ́jẹ́jẹ́ ni mo máa ṣe. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá.
Àhá, ẹnìkan ti fẹ́ pè wọlé báyìí o. Ee, ẹ mọ̀ káàsán bẹ̀ ń wo.
Ẹ kú ìrọ̀lẹ́ sẹ́, ẹ kú ètò.
Ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ kú ètò. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀?
Kíkẹ́ lọmọ ní láti Nàìjíríà.
Ẹ̀hẹ́n, ṣé ẹ ti rówó yín?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan.
Olúwa ṣeun o, torí gbà mo wọnú stúdíò nísìnyí, mo rí tẹ́ send message pé ẹ tí ì rí ẹ àti send ẹ. Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́, thank God.
Bẹ́ẹ̀ ni, mo ti.
Ẹ lónìí, tẹ́ bá ti jẹ béèrè, 2,000, nítorí pé ọmọ mi àyànfẹ́ Olúwa ó ń ṣe graduation lónìí, so aṣọ owó ẹ̀bùn wa di 2,000. Ẹ̀yin òwe tó ní, ẹ̀yin òwe tó, ẹ kàn ń pè wọlé ni, ẹ̀yin òwe tó ẹ rí bá ṣe ń bá bọ̀. Ẹ wọlé lórí péèjì gan, ẹ kàn ń pè wọlé tiyín ni àbí?
Ìwọlé.
Ẹ máa wọlé lórí Facebook pages wa. Pages mẹ́rin la fi ń transmit. Dayo Samis, Dayo Agboola ìkànnì yẹn, Dayo Agbomídé Diamond ló di méjì, ìkẹta Baba ló ń ta.
Alright sir, nọ́mbà tó wà bẹ́ẹ̀ ni.
Ẹ nọ́mbà yìí wà lórí ẹ̀, nọ́mbà tẹ́ fi ń pè wá yìí, nọ́mbà tẹ́ ń pè yìí ó wà lórí ẹ̀. Tẹ́ bá wà lórí, tó wá jẹ́ pé orí Facebook lẹ wà, ẹ máa rí gbogbo nǹkan tá à ń ṣe, ẹ máa rí bá ṣe ń lọ, àwọn fọ́tò, àwọn fídíò tá à ń gbé sí. Ẹ promise pé látọ̀la ẹ máa join wa lórí Facebook. Ẹ join wa ń bẹ̀. Kí lẹ pé?
Alright. Instagram mo ti join yín.
Ah, àǹfààní tó wà lórí Facebook ju ti Instagram lọ. Ẹ máa rí àwọn gbogbo nǹkan tá à ń ṣe, ẹ máa rí wa live and direct. Gbogbo nǹkan tá à ní lórí Instagram yẹn, because gbogbo nǹkan tá ẹ máa rí lórí television station wa, orí Facebook lẹ́tí máa rí. Ẹ lè rí dáadáa lórí Instagram, àwa nìkan lẹ́ máa rí gbogbo ọ̀rọ̀ tá à ń gbé sí. Ọjọ́ a bá gbé òwe sí báyìí, ẹ ní lè mọ̀ nǹkan tẹ́ ṣe. So ẹ join wa, pages mẹ́rin ni. Ẹ̀yin ẹ ṣáà type Dayọ̀ Agboola tàbí Baba ló ń ta, yóò gbé jáde. Ẹ add wa nìkan lára àwọn pages wẹ. Ẹ ṣeun. Yes, ẹ mú béèrè lónìí láti 500 to 510 ní. Tẹ bá tún ẹ bá tún jẹ kan, kẹ gba ẹ̀bùn ₦2,000. Ó yá, let's go.
500.
500.
Bẹ́ẹ̀ni.
Ok, ìbéèrè eléyìí ó simple gan, ṣùgbọ́n màá fẹ́ kẹ́ ẹ ṣe pápá mi nífẹ̀ẹ́ kẹ́ ẹ waste time lórí ẹ̀. Wọ́n ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ní ìpínlẹ̀ wo ló tóbi jù lórílẹ̀‐èdè Amẹ́ríkà? The largest state in United States. Kẹ́ ẹ tó mọ̀ search ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ jẹ́ n ka 1 to 5. One, two, three, four, five.
Chicago. Chicago.
Ẹ̀gbá, Chicago kọ́, Alaska ni. Ẹ lè search ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ lè search ẹ̀ nísìnyí, àyè wà fún yín láti search ẹ̀.
Alaska ní state tó tóbi jù lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ó dùn mí, ẹ̀ bá jẹ̀bùn 2,000, bá máa mú lọ. Ẹ máa rántí náà, àwọn bábá yẹn pé àwọn question yìí tá à ń pa answer rẹ̀, ẹ máa rántí ẹ̀ sílẹ̀ torí pé eré tí ká Mr. Kamaldeen múlẹ̀ kan, nọ́mbà tó yẹ pé a ti pè tẹ́lẹ̀ náà ni. Ẹ ṣeun o, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ lọ jẹun tí ọ̀sẹ̀ wọ́n náà ṣeun. Thank you very plenty, adúpẹ́ lọ́wọ́ yín. Èèbà. Ojú tẹ́ fi ń wò wá yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí àyànfẹ́ Olúwa. Congratulations, Mr. Fọlárìn ọjọ́ wà, mo rí yín o, ẹ kú àbọ̀.
All in my life, keep it burning.
Ó ṣá prapra.
Keep it burning till the days go by. Give me all in my life, keep it burning.
Epo.
Give me oil in my lamp, I pray. Give me oil in my lamp, keep it burning.
Kó máa tàn.
Keep it burning till the days go by. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Ó ti mú mi gbàgbé. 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 Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Nàṣó.
Ọba tí mo pè tó jẹ́.
Kábíyèsí.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́.
Ibẹ̀.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan.
Èmi ò rúbọ fẹ́ṣù.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tó ń jẹ́ mi lójoojúmọ́.
Ọba tí mo pè tó jẹ́. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Máa jọba lọ Olúwa.
Ó yá jọ̀ọ́.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ láyé mi. Máa jọba lọ Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè.
Almighty God.
Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. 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 Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi.
Ó fi tòde o.
Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn.
Tested and trusted.
Ọlọ́wọ́ gbọgbọrọ tó gbanigbani lójoojúmọ́. Bàbá ṣe ìsà o. Bàbá ṣe ìsà o.
Tuale.
Alábàjá ayé má jàyà lóró. Ó ṣe ìsà o. Ọbẹ̀ Èdùmàrè tó jí aráyé láàánú.
Bàbá mi ló ké sí.
Olúwa ọba tó jẹ́ èmi ni èmi ni o.
Bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Atóbani, atónani, atóbani, atónani, atóbani, atónani, atóbani, atónani. Kábí ayé ṣe kísà o. Ó ṣe kísà o. Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ ṣe kísà o. Ó ṣe kísà o. Ọba èkú ṣe kísà o. Àló ṣe kísà o. Alágbára ṣe kísà o. Ó ṣe kísà o. Ọba tó ní kí n máa bí tí mo fi mí. Ó fún mi lójú mo fi ń rí. Ó fún mi létí mo fi ń gbọ́ràn. Ó fún mi lẹ́nu mo tún fi ń kọrin.
Mo tún fi ń jẹun pẹ̀lú ẹ̀.
Olórí ayé ṣe kísà o. Bàbá mi ṣe kísà o. Olórí ayé ṣe kísà o. Ọba ògbó ṣe kísà o. Alágbára gíga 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 gíga.
Àtọ́bàjáyé mọ̀jáyà lólo.
Gíga. Òbírí èkú àtúpọ̀jọ́ kúdà. Ọba òkè tó bẹ kú wò tó.